Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end. Now different news na dey land for my table. Una know say as the news dey come hot hot, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Ká tún mọ́ra jù báyìí lọ, ọlọ́dẹ ká tún pọ̀ jù báyìí lọ lágbára Ọlọ́run. So láti ó ti pẹ́ tí àwọn ti ń sọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn míì náà, bàbá wa míì, wọ́n fi wá negotiate l'Abuja. So wọ́n á gba owó Yorùbá yẹn pariwo ń sìn, wọ́n bá ti fún wọn ní tọ́rọ́kọ́bọ̀, wọ́n á panu mọ́, wọ́n á ṣe election.
Hello?
So Yorùbá dẹ̀ ti wà.
Yes. Ah, wà bẹ́ẹ̀.
Yorùbá ti wà kí Nàìjíríà tó dé.
Hòtẹ́ẹ̀lì Àìkọ́mọ.
Yorùbá ti ń ṣe ìjọba
Èrò lọ́nà Kíríjì kọ́ o.
Kó tó create
Ọ̀rọ̀ community.
Lọ́nà community.
Kó tó create
Nigeria.
Gbé ọ̀kadà.
Happen live at Ìgbàjọ Yorùbá Nation meeting.
Kò ló ń lọ Àìkọ́mọ.
A wà ní ìlú Ìgbàjọ ní Ọ̀ṣun State.
So Yorùbá ti wà tó ti ń ṣèjọba wọn. Àwọn kan sọ pé ó ti lọ bí i 500 years, àwọn mìíràn bí i 200 years kó tó di pé wọ́n colonize wa, wọ́n kó wa pọ̀ pẹ̀lú àwọn Haúsá àti Ọmọ Ìgbò táwa ń ṣèkẹta tá à jẹ́ Yorùbá ní 1914 tí wọ́n pe òfin náà ní amalgamation tí wọ́n fi so wá pọ̀.
Ìgbò. 14.
So amalgamation yẹn, ọdún 100 years náà ni amalgamation yẹn náà máa fi expire, tó ní kálukú tó máa fi máa dá dúró, tó máa ti tójú bọ́, tó máa fi lè ṣèjọba ara rẹ̀. So láti 1914 yẹn títí dé 2014, tá bá ní ká lọ wò dáadáa, a máa rí i pé 100 years ti pé ní 2014, léyìí tó ń túmọ̀ sí pé àwọn olóṣèlú wa ó yẹ kó ti jókòó rántí gba ìjókòó yìí pé nǹkan tó fi so wá pọ̀ ní 1914 ó ti pé o, ṣé ká sì máa ṣe àjọṣepọ̀ ní àbí kéde kálukú máa lọ́nlọ́ ẹ̀? Àmọ́ torí nǹkan tí wọ́n rí jẹ́ ń bẹ̀, wọn ò lè kóra wọn jọ pọ̀ kán ṣe meeting pé òfin tó so wá pọ̀ nǹkan ó ti expire, kéde kálukú pé gàárì ẹ̀, wọn ò lè ṣe yẹn. Láti ìgbà náà, àwọn bàbá wa kan tó ti ń gbégbèsè pé kéde kálukú dá dúró, but a rí nínú àwọn tó ń gbégbèsè tó yẹ pé àwọn olóṣèlú wa wọ́n ń fún wọn ní ìfàsẹ̀ tó yẹ pé wọ́n á pa wọ́n tí wọ́n nílé sọ̀rọ̀. Bákan náà la rí nínú àwọn tí wọ́n ń fi wá negotiate l'Àbújá tí wọ́n ń gba owó wa. So yìí ló wá mú kí àwọn bàbá wa kan tó ń pè ní bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni wọ́n jẹ́ olórí àwọn ọmọ Yorùbá nísìn, táwọn náà gbégbèsè pé ká lè dá dúró, but wọn ẹnu wọn ò tó pé kí wọ́n sọ pé, "Ah, ok, ẹ jẹ́ ká dá dúró," látara pé wọ́n mọ ìwà tó wà lọ́wọ́ àwọn location 419 tó jẹ́ Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tó lè ṣe gẹ́gẹ́ bí orí tó lọ sí fún bàbá wa olóyè Sunday Igboho. Ìgbà tó lè Sunday Igboho tó máa bẹ̀rẹ̀ struggle yìí, wọ́n bẹ̀rẹ̀ láti Gàngàn pé wọ́n máa ń pe ẹnjìnà Abọ́rọ̀dé àbí kí lórúkọ máa yẹn?
Àbúròdé.
Abọ́rọ̀dé náà ni tó wá láti ìlú Germany, tí wọ́n wá dá farm lẹ̀ tó dẹ̀ tóbi gan, tó yẹ pé wọ́n believe pé àwọn ọmọ ìyá àwọn máa ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n máa gba salary, àwọn náà dẹ̀ wọ́n máa rí tọ́rọ́kọ́bọ̀. Fúlàní wọ́n jí wọn gbé, wọ́n pa wọ́n.
Lẹ́yìn tán gbọ́ ọ̀pọ̀lọpọ̀ owó.
Nígbà wọ́n dẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ọkọ lóyún ọmọ gangan náà ni àwọn Fúlàní náà lọ gbé tán pa, ààrẹ kankan ṣe sí i.
Èmi tí mo wà níwájú yín yìí, wọ́n ti jí mi gbé rí ní January 2 ọdún yìí. Bẹ́ẹ̀ ni, èmi àti kejì mi.
Gbé kámẹ́rà sójú yín.
Táyé Fáṣọlá nílùú Òkè Onígbín, wọ́n jí mi gbé ní ọ̀nà Òbó Ayégúnlẹ̀ ní Kwara State. So ìròyìn gbé.
Ẹ̀yin mẹ́rin náà jí gbé?
Àwa mẹ́rin náà jí gbé, wọ́n dẹ̀ gba 4 million ransom.
Ẹ̀yin àti ta ló gbé?
Èmi pẹ̀lú training master mi, pẹ̀lú ìyàwó wọn, pẹ̀lú twins brother mi. So ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ọjọ́ 2 oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí.
Ẹ ṣé púpọ̀. Èyí ló wá mú bàbá wa ṣe Sunday Igboho tó fi wá bínú tán yìí pé bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ẹbí mi, bẹ́ẹ̀ ń pa àwọn ará mi, ó ti tó gẹ́. Àwọn àgbàlagbà kan náà wá tì wọ́n lẹ́yìn pé opportunity lélẹ̀, Amalgamation kúkú ti expire, kí ní kálukú kúkú máa lọ.
Lọ tiẹ̀.
Báyìí ń pariwo Yorùbá Nation láti gbà yẹn náà ní eléyìí tá à ń pariwo orílẹ̀-èdè
Yorùbá ní kíákíá.
Eléyìí ló wá mú kí location 419, àwọn ajẹgúdújẹrá tó kó sójà lọ, àwọn ayákìlá, àwọn assassin lọ sílé bàbá tí Sunday Igboho. Gbogbo àná la gbọ́ ní ọdún tó lọ tí wọ́n bà ilé wọn jẹ́, tí wọ́n pa èèyàn méjì níbẹ̀, tíjọba ò rí kankan sí sí.
A sì rókò àwọn yẹn títí dìsìn.
Àtúrà àdé ní àrókò àwọn ènìyàn. Wọ́n tún wá ní òkè o, wọ́n ní mọ̀jàmọ̀sá là mọ akíkanjú lójú ogun. Bàbá tí Sunday Igboho wọn á gbéra pé káwọn kúkú máa sá lọ sí Germany, káwọn lọ túnra mú ní àwọn location 419. Àwọn tó ní pé kán tún mú wọn dúró ní Kútọ́nù. Ìgbà tó wá mú wọn dé Kútọ́nù, àṣàjì àwọn Nàìjíríà, àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà sí court. Bàbá tí Sunday Igboho mú ní wọn ní magistrate court. Wọ́n ní kó lọ fún wọn ní 20 billion. Ìgbà tó yá o, tó ní kó lọ fún wọn ní 20 billion. Later, wọ́n ní wọ́n lè fún wọn ní 20 billion mọ́. Àwọn ní wọ́n lè fún wọn 30 billion mọ́. Àwọn gbé wọn lọ sí appeal court ní Ìbàdàn. Appeal court sọ pé kò sí ẹ̀rí, kò sí àwọn òkú tán pa mẹ́dà, pé kò sí ẹ̀rí pé wọ́n pààyàn bẹ́ẹ̀, pé kò sí ẹ̀rí ṣáà. Wọ́n sàdé kò sí, wọ́n sàdá ẹjọ́ yẹn pé wọ́n lè fún wọn lówó kankan. Ìyẹn lọ bẹ́ẹ̀. So láti gbà yẹn, àwọn bàbá wa Bánjí Akíntóyè pẹ̀lú àwọn bàbá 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 náà ti ń gbégbèsè lábẹ́lẹ̀ ṣẹlẹ̀ nípa àwọn ọmọ Yorùbá alọ́pọlọ gan, àwọn ò fẹ́ jagun, àfẹ́ jà bí gẹ́gẹ́ bí àwọn ọmọ Ìgbò ṣe ń ṣe. Wọ́n kọ lẹ́tà sí UN, àjọ àgbáyé. Wọ́n sọ wá papọ̀ wípé tá bá fẹ́ kúrò, tá bá fẹ́ dá dúró, kí ni nǹkan tí a lè ṣe? Wọ́n ní ká lọ ṣe referendum. Kí là ń pè ní referendum ni pé Yíbò, Haúsá, gbogbo wa wọ́n á jókòó, à á dìbò wípé à ń lọ. Ìgbà tó gbé ọ̀rọ̀ yẹn dé àdá ọmọ wọn, tá bá ní pé ká dìbò ní ọ̀dọ̀ àwọn ará bíbà yìí, wọn kò sí mọ́ ẹ báyìí lè ṣe, wọ́n máa wí ní wa. Ìgbò election wọn gan tó fi ń gbéra wọn wọlé, tó fi ń ṣe governor, tó fi ń ṣe president.
Ẹ̀tàn ní.
Wọ́n mọ bó ṣe ń yí àpájọ àlù díẹ̀. Tá bá ní ká dìbò, wọ́n máa wí ní wa. Àwọn bàbá wa tó padà lọ sọ́dọ̀ àwọn àjọ àgbáyé, wọ́n jẹ́ kó máa yé wọn pé a lè dìbò lọ́dọ̀ àwọn ará bí òun wí ní wa, kí la tún lè ṣe? Àwọn ní pé ká lọ sign petition, ká lọ sign petition, káwọn ọmọ Yorùbá ká lọ sign petition pé a fẹ́ kúrò ní Under Nàìjíríà.
Kú ẹrú.
Àwa mélòó ni ẹ fẹ́ ká sign petition? Wọ́n ní àwọn 2.5 million, pé bàbá ti rí èèyàn 2.5 million tó jẹ́ ọmọ Yorùbá tó ti sign petition pé a lè dá dúró. Àwọn bàbá wọn bá ń sọ fún ẹ pé a ju five lọ, a lọ sign five A lọ sign five Yàrá.
2 million five 5 million. 5 million.
That's good.
5 million yẹn kò lóṣù kan Tó fi pé, ní tó túmọ̀ sí pé a pọ̀ gan àwọn ọmọ Yorùbá.
tó fi pé.
Wọ́n á gbé 5 million yẹn lọ fún wọn lọ́dọ̀ àjọ àgbáyé. Accepted àti báyìí ti lè dá dúró. Wọ́n tó ní pé kí ló kù tá a tún lè ṣe lẹ́yìn ìgbà yẹn? Wọ́n ní ká lọ write letter sí gbogbo country tó wà lájọ àgbáyé fún recognition, pé kán lè recognize wa pé àwọn ọmọ Yorùbá àti dá dúró. So tàbá fẹ́ wọlé, tàbá fẹ́ gbogbo tàbá fẹ́ máa ṣe fún wa, lè máa recognize wa. Nínú àwọn ìlú tá a kọ lẹ́tà sí, Russia wà nù wọn, Australia wà nù wọn, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀, Israel wà nù wọn. So ìgbà tá a kọ lẹ́tà yẹn, a rí nínú àwọn tó ń recognize wa tó jẹ́ bíi 40, tó ń dẹ̀ fún wa ní support wípé òkè ẹnì sólẹ̀, kò sí kankan kan tó bá máa ṣẹlẹ̀, àwa pẹ̀lú yín, lè tó fún wa lọ́kàn balẹ̀ pé àní problem, pé tó gun bá tiẹ̀ dé, wọ́n máa support wa. So ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tó wá ní pé kí ló tún kù, kí ló tún kàn ta lè ṣe? Wọ́n ní ṣe àlè àti kọ lẹ́tà àwọn àjàgbẹ́ iná bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá bẹ́ẹ̀ làbẹ́ lọ pé kí ló ní ṣá ti kọ lẹ́tà sí president wa tó jẹ́ president location fún wa náà, tó jẹ́ Buhari. Àwọn bàbá láwọn tí ó kọ́, wọ́n sá kọ lẹ́tà yẹn ní early September lọ́dún yìí. Ìgbà tó kọ lẹ́tà yẹn, wọ́n ní kí Buhari tó bá ti di ending September pé kó pe meeting, kí gbogbo àwọn bàbá, kí ní kálukú ibi tí wọ́n gbèsè tó bá wà nílẹ̀ ni, ibi tí ilẹ̀ wa bá dé ni ìgbà ní àwọn àṣà pé kó pe àwọn. So láti September yẹn sìn títí December yẹn sọ̀rọ̀, Buhari ò pè wá o, kò pe àwọn bàbá wa. Wàá jẹ́ kí àwọn àjọ àgbáyé mọ̀. Wọ́n ti wá kọ lẹ́tà, wàá play kìíní ẹ̀, wọ́n ti wá kọ lẹ́tà sí Buhari pípé self determination táwọn ọmọ Yorùbá Nation ń jà fún, It's not a crime wípé tá a bá máa jáde fúnra, tá a bá dẹ̀ máa ṣe declaration, wípé wọn gbọ́dọ̀ disturb wa. Buhari gba lẹ́tà yẹn, kò pẹ́ wọn bàbá wa Bánjí Akíntóyè wípé àwọn tí òun ti gba lẹ́tà o, but àṣírí wá tú lọ́dọ̀ àwọn military wa kan tó yẹ pé àwọn tó jẹ́ ọ̀gá tó jẹ́ ọmọ Yorùbá. Ìyẹn ló wá force out ìgbà táwọn bàbá wa kan náà pè é pé, ah, Buhari ti gba lẹ́tà, kódà ọ̀gá àwọn gan ti ní copy lẹ́tà yẹn lọ́wọ́ tó jẹ́ ọ̀gá àwọn military, pé anytime tá a bá fẹ́ jáde fún rally àbí a bá fẹ́ ṣe declaration, pé wọ́n gbọ́dọ̀ disturb wa. Ìyẹn ló jẹ́ kí a mọ̀. So nǹkan tó wá kù sí ní nǹkan táwọn àjọ àgbáyé sọ fún wa sí ni pé ká lọ ṣe mega rally jẹ́ pé gbogbo àgbáyé Mọ̀, a máa fi sọ́dà everywhere, kò ní sí pé irọ́ náà ń pa, wọn ṣe, wọ́n ti declare, wọ́n declare.
máa mọ̀.
So inú mega rally yẹn la máa ti de declaration gbogbo àwọn àgbà, àwọn Al Jazeera, àwọn
CNN.
Gbogbo wọn, wọ́n á wá, wọ́n á gbé. So Wọ́n máa gbé live.
A máa wo live.
But àwọn bàbá wa tó wá ń rò kankan yìí pé àwọn people yìí, ẹranko ni wọ́n, they can do or not do. Tàbá ní wọn ní gbà, tàbá ní wọn máa gbà lẹ́rọ̀, kó má lè kó máa gbọ́wọ́ jà wá. Ìyẹn náà bàbá wa ní pé kí ní kálukú ká ló máa dira. Pé bàbá ní àwọn ọ̀dọ́ nínú ìlú yìí sìn, ká máa dira fún wọn, kó máa jẹ̀fọ́,
kó máa jẹ ewédú.
Because a lè ní wọn ní they can do or not do. So ìyẹn náà bàbá wa sọ pé ká máa dira, ká máa gbáradì, pàápàá jùlọ àwọn Fúlàní àtàwọn Bòròró tó wà ní surroundings wa, kó má lọ fọpọtúntì ẹ̀ gbàlú wa, lójú ìjà kọ wa. So ìdí nìyẹn. So nǹkan tó ń jẹ́ Yorùbá Nation náà nìyẹn. Àwọn nǹkan tó fà á táyé fẹ́ kúrò ní under Nàìjíríà ni pé tẹ bá wo gbogbo post tó wà ní Nàìjíríà, àwọn Fúlàní náà wà ń di ẹ̀.
Nàìjíríà.
Ọ̀gá àwọn ọlọ́pàá tó jẹ́ IG, Fúlàní ni. Ọ̀gá àwọn army, military, Fúlàní ni.
Fúlàní.
Custom.
My people, na the video na una new watch finish so, my people. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.